Ojúmọ́ tí mọ́ o, ojúmọ́ tí mọ́, ọ̀yẹ́ tí là pèrègede. Prophetess Rebecca o, Prophetess Rebecca Fúnmiláyọ̀, aya òní wákàjáyé Chief Mogbede. Òní lọ́jọ́ bí yín màmá, mo ní kẹ́ ẹ pẹ́ láyé. Ìgbà ọdún ọdún kan mà ní láṣẹ Elédùmarè. Ẹ̀ bá jẹ́ nǹkan ṣe bá fakọ́dá iye náà. Ìbá mọ́nìmọ́nì tí ò ṣe mú, ìbá panipani tí ò ṣe pa. Màmá o, orógbó ló ní ẹgbó o, òbí ní kẹ́ẹ̀bí kú dànù o. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ, ọdọọdún lẹ ó máa bẹ̀ láṣẹ Elédùmarè. Kòrògòdò ayé onílùú fún yín jó. Mo lẹ́ òní fẹsẹ̀ sílẹ̀ fẹnukọ. Prophetess Rebecca o, ìyá orí òkè ìyanu, happy birthday to you, mama. Ìyá Blessing o, ìyá Bọ́lájí, ìyá Wùnmí, ìyá Akórèdé o, aya Chief Wákàjáyé Mọ́gbẹ̀dẹ̀. Màmá, ẹ̀ ti lé lọ́dún owó lónìí o, ẹ̀ ti lé lọ́dún ọlá, ẹ̀ lé lọ́dún ẹ̀kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìbílẹ̀ mọ́jọ kó sí ó kálùjọ tó pè mí. Ó lò ní lọ́jọ́ bí màmá mi dáadáa, Àbẹ̀ní Akéwì, sáré tètè máa bọ̀. Ìyá àjọ orí òkè ìyanu, ìyá òkìkí náà máa gbẹ̀yìn o, ìyá akọrin orí òkè ìyanu. Màmá wọn láwọn rántí ọjọ́ bí yín sówó, àwọn rántí yín sá ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Kẹpẹ́ láyé, kẹfẹ́ wú parí, kẹfẹ́ rìgì jòbí láṣẹ Elédùmarè. Bọ́bá wá bí yín lérè pé ká lákéwì, Àbẹ̀ní Akéwì àyàn.